Imam.
واضرب لهم مثل الحياة الدنيا.
Òun wáyé. Ó wá wo báyé ṣe rí. Pé báwọn láyé rí. Kúrúdò bí wọ́n ní à. Ó ní Ọlọ́run sọ náà Al-Qur'ani.
واضرب لهم مثل الحياة الدنيا.
Ọlọ́run wá ní.
كماء أنزلناه من السماء.
Ọlọ́run fẹ́ ṣàpèjúwe ayé ọlọ́dà gẹ́gẹ́ bí omi.
أنزلناه من السماء.
Omi tá ń sọ̀kalẹ̀ láti sámà.
فاختلط به نبات الأرض.
Látara omi nì.
فأصبح هشيما تذروه الرياح.
Látara gbogbo èso ti jáde tí wọ́n fẹ́ ló ń bẹ̀ ni pé kúrúdò bí wọ́n ní kí ló dé tọ́lọ̀ ń fa ayé jomi.
كماء أنزلناه من السماء.
Nínú sàmà kí ló dé tó fi jọ omi? Ah, ó ní yóò fi jọ omi. Nítorí Ọlọ́run ò fomi ayé jọ omi mẹ́ta ni nǹkan mẹ́ta ni ń bẹ lára ayé, nǹkan mẹ́tẹ̀ẹ̀ta sì ń bẹ lára omi. Ó ní kí ni àkọ́kọ́ ń tí ń bẹ fíkìrà dábàá ṣe fíkìrà lára omi, kí ni máa ń ṣẹlẹ̀ sómi bómi bá ṣe lè wọ́ pọ̀ tó. Ó ń tọ́ bá ti dà lẹ́ẹ̀kẹ́ báyìí yóò sì di yáwó gbà tó fani sí ó sì di yáwó.
واضرب لهم مثل الحياة الدنيا كماء أنزلناه من السماء.
Ó tẹ́lẹ̀ kan náà ó ní bẹ́ẹ̀ láyé tán. Báyé bá dà gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́ yóò sì tán lẹ́ẹ̀kan náà bí ìgbà tí ó darí. Ọlọ́lá kejì tó jẹ́ Ọlọ́run ò fi ayé ó fi jọ omi. Omi ò ní dà sí yàn lára àbí kómi ó mú yàn. Yóò mú ọ láti erí délẹ̀ ni ọ farakọ́, ó rí wàhálà tó farakọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ ló lè wà láyé kọ́ ọ má rí wàhálà tó farakọ́.
كماء أنزلناه من السماء.
Ìfarakọ́ náà yẹn ni bẹ́ẹ̀ láti máa gbọ́dọ̀ wà nákùn bí ṣe yìí rẹ̀.
الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
Ẹlẹ́kẹ̀ẹ́ta tọ́jọ́kọ́lọ́ òun fi omi kó fi jọ kó fi ayé kó fi jọ omi òun ni pé kí ni èyí tí fi dà nínú omi níwọ̀n bá ní tó bá ti pọ̀ yọ ba nǹkan jẹ́. Èyí tí fi dà nínú ayé ni tó bá ti mú nǹkan tó fẹ́ múnú ayé níwọ̀n bá tó bá tún pọ̀ jù yóò kó bọ̀. Kò lè bá ọ̀ lè balance. Yọ tẹ ọ́ rì yányá ọ́ parí síbẹ̀ ni wọ́n fi pín àwọn èèyàn sí méjì, àwọn àmọ́ Ọlọ́run àtẹni tí ọmọ Ọlọ́run. Àwọn tí ọmọ Ọlọ́run ọ̀tọ̀ ní báwọn ṣe ṣe ayé gbọ́ sí, àwọn mú rárá sínú ayé ni. Àwọn táwọn ọmọ Ọlọ́run àwọn tètè palẹ̀ mọ́ fáyé pé wọn ò ní àwọn atẹ́rọ alẹ́ ń bẹ́ẹ̀. Àwọn kàn ní ká pík, wọ́n kàn ní ká mú àbàǹtà fẹ́ ló ń bẹ́ẹ̀ kẹ́sì kò ń bẹ́ẹ̀ ni. Àwọn tí wọ́n wá mọ ọlọ́wọ́ ọba ni ayé bó ṣe gbé rẹ̀ lọ bá Nẹ́bí Muhammad sallallahu
alaihi wasallam.
Bẹ́ẹ̀ láyé gbé rẹ̀ lọ bá wọn. Wọ́n bá sì gbé bá wọn, ó sì gbé lẹ̀.